Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Pàdé wa bẹ̀ ká lọ sàkàkàkà ká lọ.
En route Ilé-Ifẹ̀, gbogbo ọmọ Oòduà, ọmọ Aládé, ẹ pàdé wa ní ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni òrìṣà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọ̀nìrìsà olórí aládé gbogbo. Pàdé wa bẹ̀ ká lọ sàkàkàkà ká lọ sí wa fún bàbá wa.
Kábíyèsí o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Olúwa gbé gbogbo wa.
See you soon.
Bó ṣe rí gẹ́lẹ́ òun lẹ ti ń rí yẹn o. Yorùbá bọ̀ wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ìgbà wo ni Olóyè Sunday Ìgbòho ó fẹ́ ṣe àbẹ̀wò sí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, òun rèé o. Bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ òun ni a fi wọlé yẹn. Mo láyọ̀ láti sọ di mímọ̀ fún yín pé lónìí Olóyè Sunday Ìgbòho wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọ̀jájá kejì, Ọ̀nìrìṣà Àrólé Oòduà. Oríṣiríṣi awuye la ti gbọ́, ṣùgbọ́n kí ni wọ́n bá dé níbi ìpàdé náà? Kí ni àwọn nǹkan tí Olóyè Sunday Ìgbòho tí wọ́n bá Ọọ̀ni sọ, àti pé ibo ni wọ́n ti mú ọ̀rọ̀ náà tó fi di wípé wọ́n tún fi sọrí ẹ̀ sí ọ̀dọ̀ Aláàfin, ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀? Ẹ jẹ́ n kí yín wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti gbọ́ wa. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì yìí ni mo tún kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. Àjọṣe wò ní bàjẹ́. Lónìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, a fẹ́ yànnàná àwọn nǹkan kan èyí tí kò yé àwọn ọmọ kóòtù òjíire, àwọn tí wọ́n sì ń yín mú tí Olóyè Sunday Ìgbòho pé máa ṣe lọ káwọ́ ibi tó máa yọrí sí. Ẹ bá mi sọ fún wọn wípé ìmọ̀ wọn, èrò wọn ó ti já sí asán o. Nítorí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, ṣe ti gbọ́ wípé wọ́n fẹ́ dá ìgbìmọ̀ kan tó jẹ́ ti ẹ̀ṣọ́ ààbò sílẹ̀, tó jẹ́ wípé Olóyè Sunday Ìgbòho ń sọ ọ́ di mímọ̀ wípé bí wọ́n bá gbé kinní yìí fún àwọn, àwọn yóò ṣe dáadáa. Àwọn Fúlàní ti ń bẹ̀rù o. Gbogbo àbẹ̀wò tí Olóyè Sunday Ìgbòho ń ṣe sí àwọn ọba aládé lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń fi etí gbọ́. Èyí tí ẹ tún máa láǹfààní láti gbọ́ òun ni èyí tí Olóyè Sunday Ìgbòho sọ láìpẹ́ yìí. Òun ló ń dùn àwọn Fúlàní pé kí wọ́n tún àwọn lẹ̀ káwọn wọnú igbó yìí lọ, kí àwọn ò ní bá wọn lò bọ́n, àwọn yóò dá wọn dọ̀bálẹ̀ ni. Lótìtọ́ àti lódodo, èmi mọ̀ wípé Olóyè Sunday Ìgbòho ó nífẹ̀ẹ́ àwọn ọmọ kóòtù òjíire tinútinú tọkàntọkàn. Wọ́n ní àwọn ò lè lajú àwọn lẹ̀ bí wọ́n ṣe lọ ń ṣe ìkọlù sí wọn ní Katsina, tí wọ́n pa àwọn èèyàn mọ́ ilé ìjọsìn, kò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire. Ǹjẹ́ mọ̀ wípé Olóyè Sunday Ìgbòho wọ́n gbọ́ sí ti gómìnà èyí tí wọ́n lé àwọn èèyàn kúrò láàárín ìlú? Ẹ má gbàgbé pé bàbá gbàgede ìmọ̀ àfihàn yìí nìkànnì tó jẹ́ kí àwọn èèyàn máa sá. Àmú ohun yẹn wá, ẹ gbọ́ bí wọ́n ṣe kà á dórí 13 tó fi di wípé àwọn ọba yìí wọ́n ké gbàjarè pé àwọn Fúlàní wọ́n ti lé àwọn ará ìlú kúrò. Olóyè Sunday Ìgbòho gbọ́ sí i. Àwọn nǹkan wọ̀nyí ẹ máa láǹfààní láti mọ̀ wípé Olóyè Sunday Ìgbòho àbẹ̀wò sí ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọ̀nìrìṣà, kì í ṣe àbẹ̀wò lásán. Àwọn ohun èsì ayọ̀ ní kẹ́ ẹ máa retí lẹ́yìn ìpàdé yìí, lẹ́yìn àbẹ̀wò yìí. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká fọkàn balẹ̀ wípé ọwọ́ kanwọ́. Ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho ó dàbí case study ni. Inú mi máa ń dùn títí bá lè rí àwọn, ẹ mọ̀ pé tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ gíga tó máa sọ pé wọ́n ṣe project, Ìrìn àjò Olóyè Sunday Igboho lásán ó dúró fún case study tó níbi rere tó máa parí sí. Ọ̀rọ̀ àbẹ̀wò tí Olóyè Sunday Igboho ṣe káàkiri sí àwọn ọba aládé, ẹni ò bá mọbi tá a ti ń bọ̀ kò lè dá wa lẹ́jọ́ ibi tá a dé dúró. Nítorí pé Olóyè Sunday Igboho, bí wọ́n ṣe fẹ́ ṣe àṣekágbá tí wọ́n fẹ́ fi eégún lákẹ́yìn gbalẹ̀ láti bí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Ọọ̀ni òrìṣà, ó nídìí. Àwọn ọ̀rọ̀ kan wà tí màá láǹfààní láti kà sétí gbọ́yìn tẹ́yìn náà á tún fi ti ara yín gbọ́ nípa ìrìn àjò Olóyè Sunday Igboho. Àwọn àṣírí kan wà tẹ́ ò mọ̀ lénìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ń lọ lábẹ́lẹ̀ tí wọ́n ní ká má sọ lórí afẹ́fẹ́, ká ṣe é ní mọ̀ sínú, nítorí pé èmi rí wípé àsìkò ti tó. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọba aládé wa yìí tí wọ́n fi gàgbà, wọ́n fẹ́ fi distract ní o. Inú mi dùn wípé àwọn èèyàn kan bí àgbààgbà wọ́n ti ní káwọn ọba méjèèjì yìí kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ bá àwọn ènìyàn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́, kí wọ́n lọ bá wọn sọ̀rọ̀, kí wọ́n pe ara wọn sí àkíyèsí wípé gbogbo ibi tí ẹ lọ ń tú yìí, ẹ má tú lásìkò yìí. Ẹ jẹ́ kí Yorùbá gbájúmọ́ ohun tí a gbé dání. Ẹ jẹ́ kí Yorùbá gbájúmọ́ bí ààbò tó dájú yóò ṣe dé bá wa ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣírí tún wípé gbogbo ọ̀rọ̀ èmi jù ẹ̀ lọ ilé, wọ́n ní wọ́n fi ń ṣe distraction ní, wọ́n fẹ́ fi distract wa. Ẹ jẹ́ ká tún rán wọn, ẹ jẹ́ ká tún tì sí wọn láàárín kí wọ́n máa ṣe kí ni. Ẹ sọ fún wọn wípé wọn ò mọṣẹ́ jẹ́ o, nítorí ọ̀rọ̀ náà ó máa dópin ní wákàtí ọ̀wọ̀ yìí. A ní gbọ́rú ẹ̀ mọ́. Àwọn tó bá wá wà ní ìdí pé kó bá rí bẹ́ẹ̀, kó máa rí bẹ́ẹ̀, kó má rí bẹ́ẹ̀ o, kó máa rí bẹ́ẹ̀, kó máa rí bẹ́ẹ̀, àwọn nìyẹn Ọlọ́run. Ọ̀rọ̀ Olóyè Sunday Igboho tí wọ́n sọ láìpẹ́ yìí, ó kàn dùn mí púpọ̀ pọ̀ pa àwọn èèyàn ń bá wọn lọ, àwọn èèyàn ń wo ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ ńlá ni tí ó gba ìwòye tó gba àròjinlẹ̀ dáadáa wípé ohun tí arákùnrin yìí ń sọ yìí lótìtọ́ àti lódodo, Yorùbá ṣetán fún òmìnira láti bọ́ lọ́wọ́ àwọn èèyàn kan tí wọn ò fẹ́ jẹ́ ká sinmi. Nínú fọ́nrán kan, Olóyè Sunday Igboho sọ̀rọ̀, wọ́n gbà wípé àwọn ṣe àṣìṣe bí àwọn ṣe ti tó ọmọdé bọ̀ nígbà táwọn fẹ́ lọ kojú Sẹ́ríkí. Wọ́n sọ gbogbo ẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ wípé ó yẹ káwọn ti kàn sí àwọn bàbá wa ni, àwọn ọba aládé wa, pé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé rèé o, ìgbọ́n nǹkan tí mo fẹ́ gbé èyí tí àwọn fi lọ kojú wọn. Wọ́n gbà, wọ́n dẹ̀ tọrọ àforíjì wípé àṣìṣe táwọn ṣe yìí o, àwọn ti realize mistakes àwọn. Àwọn tó wá dúpẹ́ wípé àwọn ọba yìí, ẹ má gbàgbé wípé níbi ìpàdé àwọn lọ́balọ́ba wọn tí wọ́n polóyè Sunday Igboho nínú fọ́nrán yẹn, Ọọ̀ni òrìṣà wà ń bẹ̀, Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ wà ń bẹ̀, gbogbo àwọn ọba lóríṣiríṣi ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ polóyè Sunday Igboho. Ọ̀rọ̀ náà táwọn èèyàn ń retí ó ti jẹyọ o. Òun gan ló wá dá lórí àbẹ̀wò tí Olóyè Sunday Igboho ṣe sí Ọọ̀ni òrìṣà nílé ní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ibi tí wọ́n sọ ọ́ kù dé níbi ìpàdé náà ní ọ̀hún, wọ́n wá mú láti bẹ̀. Ibi tí Olóyè Sunday Igboho ṣe ìpàdé tó ṣe àbẹ̀wò sí àwọn ọba lọ́balọ́ba dé, kí n sọ wípé ààbọ̀ rẹ̀ ni wọ́n wá fi sí ọ̀dọ̀ Ọọ̀ni òrìṣà. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ wípé ibo ni ọjọ́ ló tó fẹ́ lọ, ó ti lọ o, ó sì ti lọ sójú abẹ níkò, ó ti sọ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire, ó ti sọ gbogbo èrò ọkàn wa ohun tá a fẹ́. Màá bẹ̀rẹ̀ láti ibi tí Olóyè Sunday Igboho ti kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọlọ́wọ̀, tí wọ́n ti kọ́kọ́ ṣe àlàyé bí ìrìn àjò wọn ṣe rí. Àwọn amútakùn ńláńlá ńláńlá, àwọn 47 bíi Ilios tí àwọn ọmọ ológun fẹ́ fi ká wọn tó fẹ́ fi pa wọ́n nígbà náà, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́. Ìfun ẹ̀ wọ́n ti já, wọ́n ti ṣe gbá kan àwọn kan, wọ́n ti pàdánù, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò bá pa, ẹ̀dá kan ò lè pa.
Ikú Olóyè Sunday Igboho kò sí lọ́wọ́ Fúlàní ni wọ́n ṣe mórí bọ́. Imagine, ó pé ọdún 5 sí ìgbà tá a wà yìí tí wọ́n lé wọn kúrò ní ìlú tí ń ṣe ilẹ̀ bàbá wọn, tí wọ́n ti ní pé kó má láǹfààní. Ìgbà tó kọ́kọ́ wá nígbà náà, àwọn èèyàn rò pé wọ́n ti fi wọ́n lẹ̀ ni. Rárá o, òkú màmá wọn ni wọ́n wá ṣe ní ìgbà náà. Láàárín ìgbà yẹn gan, àwọn Fúlàní mọ̀ sára, àní òun nìkan ló lè bá wa ṣe. Lẹ́yìn Ọlọ́run, èmi rí Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí áńgẹ́lì tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí wa nílẹ̀ kóòtù òjíire láti gbà wá lọ́wọ́ àwọn ẹni bíbí àwọn Fúlàní. Olóyè Sunday Igboho sọ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ààfin Ọlọ́wọ̀ wípé bàbá, ẹ ṣe àtìlẹ́yìn fún mi, a ò nílò wọn, ẹ máa rí wọn tó wọ́n ṣe kí ni, wọ́n máa dọ̀bálẹ̀ ni. Ibi wọ́n ní tó gun ẹni bá ogun ẹni bá dáni lójú àfi ń gbárí ni. Olóyè Sunday Igboho nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ọba yìí, ó kì mí láyà wípé àkàndá ẹ̀dá ni ẹni tí wọ́n pè ní Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho yìí, torí pé ọkàn ẹ̀ balẹ̀, ó ní àtìlẹ́yìn Ọlọ́run nínú. Gbogbo àbẹ̀wò rẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà tó ń lọ sọ́dọ̀ àwọn ọba lẹ́yọ kọ̀ọ̀kan, ó nídìí. Ó ti wá fi ọba lé báyìí, ó ti ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Ọ̀nìrìṣà, Ọ̀ní ti Ilé Ifẹ̀. Lásìkò kó tó lọ sí ọ̀dọ̀ Ọ̀ní ti Ilé Ifẹ̀ lónìí, Olóyè Sunday Igboho sọ àwọn nǹkan kan. Ọba aládé ti ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè kẹta, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gba Olóyè Sunday Ìgbòho, wọ́n gbà wọ́n lámọ̀ràn. Wọ́n ní òun àti àwọn èèyàn rẹ̀ wípé kí wọ́n má jẹ́ kí wọ́n tún rí wọn mú lásìkò yìí o, kí wọ́n má jẹ́ kí wọ́n rí nǹkan kan ká wọn mọ́, kí wọ́n tẹ̀lé gbogbo ìlànà àti òfin èyí tí ìjọba ṣe kí ni tí wọ́n gbé kalẹ̀. Nínú àtẹ̀jáde yẹn, òun ní kábíyèsí yìí fi rọ Olóyè Sunday Igboho wípé jọ̀ọ́ ọmọ mi, ohun tó ṣẹlẹ̀ ní ìgbà náà àtúnfẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ lásìkò yìí. Gbogbo tó ní ṣe pẹ̀lú ìwọ̀ ọ̀dàlúrú, wọ́gilé má mọ̀ pé ò kì í ṣe ọ̀dàlúrú, ṣùgbọ́n àwọn èèyàn kan wà, àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan wà tó jẹ́ pé wọ́n máa máa yí àwọn nǹkan, wọ́n máa yí dàlí ẹ lórí látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgbà náà. Ìwọ náà má bá wọn rìn ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ nǹkan wọ̀nyí. Ọ̀rọ̀ àmọ̀ràn bíi bàbá sí ọmọ là ń fún ìwọ Olóyè Sunday Igboho. Màá gbìyànjú láti ká write up yẹn fún yín kó lè yé yín dáadáa kí tó lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho nípa ọ̀rọ̀ tí wọ́n sọ kó tó di wípé kábíyèsí yìí fi ọ̀rọ̀ yìí gbá nídìí. Wọ́n ní di ọlọ́wọ̀ ọ̀wọ̀ Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè kẹta has advised Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, and his supporters to remain law-abiding amid ongoing challenges. Ó sì wọ́n lẹ́ o, ṣùgbọ́n àwọn àgbà yìí fi ọgbọ́n tó ọ̀rọ̀ náà. Wọ́n rọ Olóyè Sunday Igboho, má jẹ́ kí wọ́n tì ọ́, má jẹ́ kí wọ́n yí ohun tí kì í ṣe tìrẹ, má jẹ́ kí wọ́n yí lé ọ lórí. The monarch gave the counsel on Wednesday while hosting Igboho and his supporter at his palace in Owo, Ondo State. Ọba Gbadegesin described Igboho as a beacon of hope to his generation and future generation. Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n ní ìrètí nínú ẹ̀, ìran tí ń bọ̀ àti fún àwọn ìran Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni ọba yìí ṣe sọ Olóyè Sunday Igboho, praising his resilience and leadership. He stressed that he should not be deterred by tribulations.
The Olowo assured Igboho and his followers of continued support and highlighted the importance of cooperation among Southwest community, noting that sustainable development thrives only in a secure and peaceful environment. Bẹ́ẹ̀ni, àwọn ọba tí Olóyè Sunday Igboho ń ṣàbẹ̀wò sí yìí, èmi rí wọn gẹ́gẹ́ bí ọba tó ní ọgbọ́n, tó ní ìmọ̀ àti òye. Àwọn ọgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ wọ́n wá kó má bà wá di wípé ọ̀rọ̀ náà á tún wá kọ́gun sí apá ọ̀dọ̀ ti àwọn àtúnlóye sọ ni wọ́n ṣe ń sọ gbogbo eléyìí kí gbogbo ayé lè gbọ́. Irú àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n ń sọ káwọn èèyàn lè mọ̀ wípé Olóyè Sunday Igboho kì í ṣe oníjàgídíjàgan. Wọ́n tún rọ Olóyè Sunday, má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n bọ ẹnu, má jẹ́ kó mì ẹ́, ibi tó ń lọ ni kò gbájúmọ́. Ẹ má gbàgbé pé oríṣiríṣi àwọn ìdojúkọ lolóyè Sunday Igboho ti kojú lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Ṣé ká sọ ibi tí wọ́n ti ṣe kọlù sílé rẹ̀ ni? Ènìyàn méjì, àfá àti àdùgán, wọ́n pàdánù ẹ̀mí wọn ní ọjọ́ tá à ń wí yìí ní ilé Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn ṣé inú ẹ̀wọ̀n tí wọ́n sọ sí ní Benin Republic, àbí ohun tójú wọn rí nígbà tí wọ́n fẹ́ gba visa tí wọ́n sọ pé láíláí o, torílẹ̀-èdè Nàìjíríà lè fún ọmọ, wọ́n ti fi orúkọ rẹ̀ sí wanted list. Ẹ wo ibi tọ́rọ̀ náà wá dé lónìí. Ọ̀nìrìṣà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú wọn lónìí, ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní, a máa mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún yín. Àbọ̀ ni Olóyè Sunday Igboho fún Ọ̀nìrìṣà ní àbọ̀ wípé bàbá ẹ ti sọ, mo ní ìgbàgbọ́ nínú yín pé bẹ́ẹ̀ bá ṣe sọ ló ṣe máa ṣe ni mo ní kí n wá ṣe àbẹ̀wò sẹ́yìn náà o. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tó bá aládé lẹ́yọ kọ̀ọ̀kan ti bọ́ Olóyè Sunday Igboho sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kí n kú oríire wípé lẹ́yìn ìpàdé yìí, lẹ́yìn gbogbo eléyìí tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí, Fúlàní á bẹ̀rẹ̀ sí ní máa sá kàbàkàbà báyìí, àlàáfíà jọba. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ lè lọ sóko mọ́, ẹ̀yin bàbá wa tí ẹ̀ lè lọ sóko mọ́, ọkàn á balẹ̀, èso rere ní gbogbo ẹ̀ yóò jáde, ló máa tibẹ̀ jáde. Olóyè Sunday Igboho mọ ohun tó ń ṣe. Èmi wá fẹ́ rọ àwọn ọba yìí, ẹ má jẹ́ kí àtìlẹ́yìn yín kó dópin lẹ́yìn Sunday Igboho. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tí wọ́n ń sọ wípé wọ́n ń jìjà èmi jù ẹ lọ, èmi ò jù ẹ lọ, gbogbo àwọn nǹkan yẹn tí kò yẹ wá lásìkò yìí, ẹ má jẹ́ kí yẹn kó tún jẹ́ ohun tó yóò máa gba àfojúsùn lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká gbájúmọ́ ohun tí a máa fi ní ìsinmi ìfọkànbalẹ̀ láti lè dé ilẹ̀ ìlérí wa. Ẹ jẹ́ kí n sọ fún yín pé nǹkan kan sọ fún mi pé lẹ́yìn gbogbo ìpàdé yìí, orúkọ Olóyè Sunday Igboho á ṣe bẹ́ẹ̀, á kúrò nínú ìwé àwọn ẹni tí wọ́n ń wá. Torí mo ní ìgbàgbọ́, ẹ má jẹ́ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀ wípé àwọn ọba yìí, mo sọ pé ọwọ́ kan wọ́n wá dé ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí Olóyè Sunday Igboho. Ẹ má rí, ẹ má yẹ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ kó má dàbí wípé wọ́n ti sọ wá ti gbọ́. Ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn Fúlàní, wọ́n ní àwọn èèyàn lókè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tójú bọ gbogbo bó bá ṣe ń lọ. Tẹ́ bá ti ń rí àwọn ọba tí wọ́n wá sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n á fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ kí ló ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ fẹ́, torí ẹ̀ ni mo ṣe ń ṣẹ́nu po lórí gbogbo àwọn nǹkan míì nípa ìpàdé tó wáyé lónìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú yín wọ ìrìn àjò torí mo ní àlejò kan. Òdú ni wọ́n, wọ̀n kì í ṣàìmọ̀ fólóko. Wọ́n ń yànnàná àwọn nǹkan kan nípa ti ìwọ́de, nípa ti ìrìn àjò ìgbìyànjú Yorùbá láti bọ́ pẹ̀lú ti Olóyè Sunday Igboho. Wọ́n tún ṣe ojú wa sí gbogbo ohun tí a rí lórí gbogbo ohun tí ó ń lọ nílẹ̀ kóòtù òjìrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú yín lọ sọ́dọ̀ ọ̀rọ̀ gbòógì táwọn èèyàn ń sọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí tí Olóyè Sunday Igboho sọ ní ààfin Ọlọ́wọ̀. Ọ̀rọ̀ ńlá ni, ẹ jẹ́ ká gbọ́.
Àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ sí nǹkan tí wọ́n á sọ pé Germany lọ ní kan lọ pa. Mo dẹ̀ tún lọ́mọ bí tó bá dọjọ́ la táwọn bí mo dẹ̀ bá àwọn ọmọ sí táwọn bá dàgbà kọ́mọ́ mo bá jọba fa wàhálà wà fún mi pálí yẹn. So mo rí pàdé àwọn bàbá mi gbà lórí mi lóhun tó gbé ilé gbà ní kíákíá. So mo wá bẹ̀rẹ̀ sí lo pálí yẹn fi travel lọ London, lọ káàkiri ibi táwọn èèyàn wà. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dénú ṣe kábíyèsí ohun tó jẹ́ wá sunkún báyìí gan ni pé ọdún mélòó mo fẹ́ sìn ẹ̀dá ìlú bàbá mi níbí.
Ọdún karùn-ún àbí nǹkan rẹ̀ tí wọ́n ti lé mi kó mẹ́. Bàbá Tinubu ló ń bẹ́ẹ̀ mẹ́. Ọmọ yìí ni lẹ́yìn bá sọ fún pé ọmọ wa lọmọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nífẹ̀ẹ́ yẹn pé fọmọ yìí lọ́rùn lẹ̀, security táwọn fẹ́ dálẹ̀ kán gbé fún mi. Bàbá, gbogbo báwọn Fúlàní ẹ̀sẹ̀ ń ṣe lọ́wọ́ mi náà mò ń gbọ́ bọ̀ ńgbà tíjọba lé mi kó nù n bá ti wà ká ní pé mo free tí mi ṣe wanted. Ah, ẹ ti mọ̀ pé lọ́wọ́ tó lè kojú wọn nugbó ń bí kì í ṣe gbòòrò, ẹ jẹ́ wọnú gbó tiwọn.
Igbó.
Bàbá mi, tí wọ́n bá gbọ́ kùkù lajà pé ọlọ́wọ́ pé Ìgbòho ó sì ti dé Ọ̀wọ̀, ó dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí wọnú gbó lọ́la o. Bàbá, ẹ mọ̀ pàtẹ́wọ́ pé ọ̀kárí ọmọ Ládùkù inú gbọ́ dà.
Bàbá o.
Àwọn mi lè mọ sọ pé mo ń jánu, ṣùgbọ́n tó bá yẹ pé mo jánu ni, ẹ̀yin bàbá mi, ẹ gbàṣẹ lọ́wọ́ ìjọba pé ẹ free mi, ẹ wá lé mi wọ gbówó. Tí mi bá wá wọ gbó lọ, ẹnì kan tún mi mú. Tí mi bá lé wọn kó nu gbó, ẹnì kan pa mí. Má lé wọn tí ò ní kú.
Intercontinental ballistic missile.
Ẹ̀yin bàbá mi lẹni mí, ohun tẹ́yin bàbá mi fún mi, mo mọ̀ ọ́ láti bá ṣé bíbọn làwọn fẹ́ yìn, àwa máa gbàgbọ́n lọ́wọ́ wọn, àwa dá wọn dọ̀bálẹ̀, ajá wọn lẹ́gbàá pé ẹ mọ̀ wọ̀ lójú wọn lọ́wọ́ wa níbí. Igbó lọ wọ́n bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọn láwọn ọmọ tó lè lọ sí tí wọ́n wà tá a lè jọ wọnú gbó bá wọn wí. Àti pé ká tó wọ gbógan táwọn gan bá gbẹ́ wọn ṣe ń ṣe fún wọn ní Kwara ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn lọ́dọ̀ àwọn ọba aládé, wọ́n di ìlú, wọ́n lè dé wọn kó mẹ́ tí wọ́n sẹ́ni kankan mẹ́ ní gómìnà láàyè mẹ́, wọ́n lé gbogbo aráàlú yẹn tí ò kẹ́ni kankan.
Ìgbómìnà
Ẹ wo bàbá mi, ẹ̀yin lẹ ní ìlú, ẹ̀yin lẹ jagun, lẹ tẹ gbogbo ìlú yẹn dúró. Ọlọ́wọ́ ìsọba kékeré nílẹ̀ Yorùbá ń bì ní Nàìjíríà yìí gan.
True talk. Jẹ́ kó mọ̀.
Ẹ̀yin bàbá wa sọ wípé ajá òní dógún ẹkùn kábíyèsí, ẹkùn lẹ́yìn ajá làwọn pípù yẹn. Bàbá, ẹ mọ̀jẹ̀ kí wọ́n máa ń fọ ẹkùn ṣeré. Bàbá mi, ẹ dákun bàbá mi, ẹ gbà mí, wá sábà yín, ẹ gbà mí. Ah, gbogbo nǹkan mi ni wọ́n gbẹ́sẹ̀ lé. Nǹkan tó lọ́ mọ́ fún yẹn téèyàn fi jọmọ kékeré, mo ní lọ́wọ́, ṣùgbọ́n mi lè lajú mi lẹ̀ kí Fúlàní mọ pa àwọn bàbá mi, kọ́mọ jẹ́ wọ́n lu oko, kọ́mọ pa wọ́n sọ́ni oko, kọ́mọ lọ ká wọn nu ṣọ́ọ̀ṣì tá ń gbàdúrà, kọ́mọ pa wá nílùú bàbá wa tí wọn ò dẹ̀ tó ń tán pera wọn, táwọn ẹ bá tú àwọn ọmọlẹ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n agbára fáwọn bàbá wọn náà wà lókè, wọ́n fi ń yàn wá jẹ. Ìjà yìí ni mo jà lọ́yọ̀ọ́ láti dìde fáwọn èèyàn mi, wọ́n nìkan lọ pa mí. Ọdún karùn-ún àbí nǹkan tó ti lé mi kó lù rí, mi lè débi dúkìá mi tó lè jẹ́ pé tí n bá ní àtìlẹ́yìn irú yín, lẹ́ni kí n mọ̀ só ń bẹ̀, kò sẹ́ńtì mi lè kojú. Tẹ bá sọ fún mi pé Sunday, bàbá mi sẹ́yìn lẹ́ sọ̀rọ̀ lọ bá wọn jà, àbá wọn ò lè ṣe nǹkan kan fún mi o, mi dẹ̀ ní sá fún wọn, toríjọ́ tí ń pọ̀ lọ́run lọ́mọ, torí pé Ọlọ́run ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sí lọ́wọ́ àwọn tí ń bá mi jà. Bí máa ń bẹ lọ́wọ́ wọn níjọ́ tó wá ká mi wọlé, gbogbo nǹkan tó ń kó wá amọ̀ tank ilé ọ̀sán kó wá bíi 42, gbogbo sọ́jà yapa DSS kò sí gbogbo ayé lórí, kò sí nǹkan kan bẹ̀, wọ́n fẹ́ lọ pa mí ni. Ẹni gbogbo ẹni Yorùbá tó bá ti rí, tó bá jẹ́ àgbà pọ́nlé, tó bá wá déwájú ọba, èyí bọ́ bàtà kí ọba o. Nígbà mo wá fẹ́ bọ́ ẹ bọ́ bàtà ń èyí sì gbé fìlà kí ọba. Nsọ àwọn ọba Fúlàní o, kò sí bàbá rọba Fúlàní tó bá dọ̀bálẹ̀ kọ́dà tí ń bá rí tí ń bá ń bẹ́ látọ́ bá sọ mí nìkan pa ọ ni. Torí àwọn bàbá wa ní ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí ká kú bẹ̀. Ìran Yorùbá yìí pọ́n Fúlàní lé, àwa la pọ́n ká la làwọn lójú, wọ́n sẹ̀rù Fúlàní. Ṣùgbọ́n ní ọba tó ọba ti rí, ó lè bọ́ba lẹ́yìn o, ó lè sọ ohun tó wù sí lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n tó ọba déwájú ẹ̀kọ́ ọmọ fẹnu gbolẹ̀ kọ́ ọmọ kó jẹ ní o. Torí pé tíyẹn bá fẹ́ bọ́ba jà, ó fìlú lẹ̀ ní o. Gbogbo ẹni tí wọ́n bá ti fi sórí ipò ọba tó jókòó sórí àlééfà ọba yẹn, gbogbo àwọn tí ń bá bá dìtẹ̀ pé àwọn làwọn yẹ káwọn síbẹ̀, wọ́n máa ń padà parẹ́ kẹ́hìndé. Pé tí wọ́n bá ti lè ṣe orò ẹ̀ fún tó jókòó báyìí, tí wọ́n dé ládé, táwọn kan rẹ̀ àwa lọ ilé ẹjọ́ á bá fà á, wọ́n máa ń parẹ́ kẹ́hìndé, wọn ò lè jẹ. Ẹni tó bá ti wá wà ń kò bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ fún, mo dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ bàbá mi pé gan, torí mo rí gbogbo àṣà Yorùbá, orí mi wú gan, ara mi gbọ̀n. Mo rí gbogbo àṣà yẹn, ó wá jẹ́ kí n rí pé akíní mo wá lọ fi àjẹrà mi lọ́dọ̀ àwọn Buhari fún tí mi sá wá síbí. Nígbà mo mọ̀ tí mo bá mọ̀ pé mo láwọn bàbá tí wọ́n tó gbagba tó lọ nìṣó ń bẹ̀ ni, kí n tó lọ kojú Sẹ́ríkì Fúlàní, kí n tó bẹ̀rẹ̀ sí dàrú ní ti kọ́ gba bí wá gbé bàbá mi, wọ́n ń pa wá lọ́dọ̀ wa o. Ọkùnrin kan sì lóun ní Sẹ́ríkì Fúlàní tóun jó lórí wọn o. Agbára ìjọba ọ̀ka bí wọn sì mú nítorí tọ́jú ọmọ wọn, mo fẹ́ lọ pè lójú. Èmi kọ̀ọ̀kan wá fẹnu gbolẹ̀, àwọn wà ní mo lọ bẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé bí wọ́n bá mi gbé bọ̀, mi ò ṣe bẹ́ẹ̀. Mo kẹ̀ ṣe mo fọ ọmọdé, mo fi kún tọrọ ọmọdé ni. Tí yóò bá jọ ọmọdé, ó yẹ kí n ti rí gbogbo ohun tó yẹ kí n rí kí n tó bẹ̀rẹ̀ wàhálà yẹn. So bàbá mi, ẹ dáríjì mi, ẹ tún dáríjì mi lẹ́ẹ̀kan. Nítorí wá jẹ́ kí n dọ́dọ̀ yín lénìí ni pé mo ti ṣàṣìṣe, pé mo ṣe mistake, mo dá lọ fa wàhálà yẹn. Gbogbo náà lẹ dìde, gbogbo tẹ́ sọ ní ọ̀dọ̀ bàbá mi olórí aládé gbogbo nífẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ṣe múra kankan sí mi, ọmọ wa lọ́mọ yẹn.
Òun ló lè kojú àwọn pípọ̀ yẹn láti pè wálé ká sọ fún ìjọba kan filẹ̀ gbogbo ẹ̀. Mo ń wò fúnra mi, inú mi pé ẹ pè mí fídíò.
Bàbá o.
Bàbá o. Mo fídíò bàbá mi máa àwọn bàbá wa ọlọ́wọ́ ni wọ́n ní ṣé mo láwọn bàbá tó tó báyìí lèmi pé wọ́n ń ṣe wọ́n àwọn kiri, torí pé mo rí pé bàbá mi sọ̀rọ̀ òdìbò pé ta lólúwẹ̀ ọmọ yẹn ra wa la ní a gbọ́dọ̀ sọ fún ìjọba kan filẹ̀ kọ́mọ bọ́nlé kọ́ wa kojú wọn. Sunday Igboho ni mò ń sọ, bàbá tó ń la ọkọ mi Igboho ni mò ń sọ ní ọ̀dọ̀ bàbá wa Ọ̀ní aládé gbogbo lọ́hùn. Inú mi dùn, ẹ̀mí yóò gùn. Ọmọ gbọ́dọ̀ ẹ má bínú ṣe àdúrà fún bàbá rẹ̀. Bàbá mi tó bí mi gbogbo àní mo máa ń sọ, yóò ní tó bá dọ́dọ̀ àwọn àgbàlagbà bí ọba, àwọn tó ju ọ lọ, ò ní nǹkan tó lè fún wọn. Gbogbo nǹkan tí ń bẹ nílé ayé ó wà lábẹ́ bàtà ọba ni. Àwọn ìjọba ni wọ́n bà nǹkan jẹ́. Àwọn bàbá wa ni wọ́n ní àṣẹ lọ́wọ́, ìjọba kankan ò ní. Àwọn bàbá wa kan ni wọ́n lu ọgbọ́n òṣèlú ni wọ́n ṣàdọ́gbọ́n. Ọba ní mò ń pàṣẹ. Àtòsọ àtàjẹ́ àti gbogbo owó tó ọba ní abẹ́ ọba lọ wà. Tó ọba lọ lówó lọ́tọ̀, bàbá lọ gbọ́dọ̀ náà ò tó bẹ́ẹ̀. Tó ọba ara rẹ̀ yóò ní wọn gbọ́dọ̀ ta fún ọ. Tó ọba kọ́lé yóò ní wọn wo ọba lọ́lágbára ẹ̀. Tó ọba gbé obìnrin rẹ̀ débẹ̀, tó bá ní mo gbẹ́sẹ̀ lé òun òbí sẹ̀kó ìyá rẹ̀ dákọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí nǹkan po. Tẹ́ ẹ bá wá déwájú ọba, ó ní bàbá mi Ọlọ́run jẹ́ rí i pẹ́ kí wọ́n ní ọba àlè pẹ́ láyé. Èyàn kì í dẹ̀ fi tọ́ dúdú sínú bó bá sọ̀rọ̀ kí èèyàn bá mọ́ parẹ́ lé ayé. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò kún.
Àmín.
Ẹ pẹ́ láyé. Nígbà tí ẹ bá lo bíi 150, 160, àwọn ọmọ obìnrin tí bàbá mi ogun tẹ jà fún ayé tó ṣé ẹ wàá lo díẹ̀ sí ni àbí ẹ fẹ́ mọ́ lọ? Ẹnikẹ́ni lọ́kùnrin ni lóbìnrin nínú ilé lẹ́yìn odi tí wọ́n bá ní tiyín báwo tàbí tí wọ́n ń dìtẹ̀ yín lẹ́yìn ilé ọmọ làbí ọmọ pé.
Àṣẹ.
Bàbá ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Mo fi Ọlọ́run tó ní mí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín, mo tún fi kí yín, mo dúpẹ́ orí gbogbo ìgbà gbogbo tẹ́ ṣe lẹ́yìn mi ni bàbá mi Olúgbọ́n sọ fún mi. Ẹ̀rí péjọ tí mo lọ rẹ bàbá Olúgbọ́n, ó kọ́ yín lọ́kọ́dá oní Sunday mọ́mì kan wọ́n ló ṣe rẹ bẹ́ẹ̀. Alọ́ láwọn bàbá màá ké sí bàbá wọn lọ́wọ́ lọ́wọ́ lọ́hùn, màá pa àwọn tó yẹ kí n pè á sọ fún Tinubu kó fiẹ́lẹ̀ kí ló ṣe fún ó ṣe kankan ìjà wa lọ ń jàrá. Mo ní kábíyèsí, ó ní ẹ sọ ó ní láti dọ́dọ̀ lọ́wọ́. Mo ní yẹsà ìmọ̀ wọn, ó ní rẹ́ni lọ́bẹ̀ sọ pé tó bá mọ̀ wọn ok bóyá kí ọba ń sọ fóònù, ó ní kò tiẹ̀ ní káwọn èèyàn rẹ kọ lẹ́tà sọ pé ó fẹ́ rí ọ bàbá rẹ ni yóò ní kọ́ máa bọ̀. Mo ní yẹ, mo ní òtẹ̀ ti sọ̀rọ̀ mi ní lọ́dọ̀ bàbá òní ẹ̀hẹ́n lọ síbẹ̀, àwọn bàbá rẹ nìyẹn, àwọn tí ọlọ́bọ̀ sọ fún nìyẹn pé kí wọ́n gbàgbára kan kò lè Fúlàní kó gbogbo nugbó. Ẹ̀mí yóò kún bàbá mi. Tí mo wá bá wa méjì ni mo dẹ̀ fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, àánú yín ni mo bá wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà mí.
Intercontinental ballistic missile. Yeah.
Kábíyèsí, ẹ bá gbà mí, ọmọ ni mí, mi lè ní bojú yín jẹ́.
Yes.
Mi lè bojú yín jẹ́ láéláé. Níwọ̀nba tí ẹ bí mi tọ́lọ́run gbà fún mi. Ajá làwọn pípù yẹn, bàbá ẹ má jẹ́ kí wọ́n máa ń fọ ẹkùn ṣeré bàbá mi, ẹ dákun bàbá mi, ẹ gbà mí, ọ sábà yín, ẹ gbà mí. Ah, gbogbo nǹkan mi ni wọ́n gbẹ́sẹ̀ lé. Kábíyèsí.
You will see the dramatization alone.
Ṣé ẹ dé ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀? Ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ déètì òní sílẹ̀. Déètì èní jẹ́ 23 of August 2025, ọjọ́ tí olóyè Sunday Igboho ṣe àbẹ̀wò sí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ láti lọ jábọ̀ bí nǹkan ṣe dé dúró fún wọn. Ohun tó máa ti ẹ̀yìn ìpàdé yìí yọ jáde, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé ọ̀rọ̀ wa ti ní ìyànjú. Ẹ jẹ́ ká má ṣe àwọn tó sì ń ṣe ìlara olóyè Sunday Igboho, mo rọ̀ yín, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀gàn sílẹ̀. Tètè bọ̀lìkọ́ àkàndá ẹ̀dá ni olóyè Sunday Igboho tí Oòduà, tí Olódùmarè, tí Ọlọ́run tó rán sí wa nílẹ̀ kóòtù òjìrè láti gbà wá lọ́wọ́ àwọn nǹkan kan. Bí Ọlọ́run ṣe rán Jésù láti wá gba àwọn èèyàn kan là, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run rán olóyè Sunday Igboho láti wá gba àwọn ìran yìí àti ìran tí ń bọ̀ là lọ́wọ́ àwọn èèyàn búburú bíi Fúlàní.
Tí
Ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì kún fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá.
Oòrùn tún dé, ó ní ìwọ́jọ́ àjọ ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní o. Ògo oòrùn, kò sí ẹmú adarí òun kankan tó máa gbójú sókè báyìí, tó máa wojú ògo oòrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí oòrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wò lójú lótùfẹ́ náà ni. Ògo oòrùn tó wà lọ́tọ̀, ọmọ aráyé lè fọwọ́ bògo ẹ̀ lójú.
Ife Oyèlágbò. Ife, what's the meaning of Oyèlágbò? Survivors of the turbulence. What turbulence? Flood turbulence.
Àwọn tó yè ń gbà yẹn.
Àwọn tó yẹ inú lásìgbò Oyèlágbò, àwọn ló bẹ̀rẹ̀ second Ife. Ẹ máa wọ̀, tí èyí bá bí wọn mẹ́ta, ọmọ tó bá ń ṣe gbọ̀ràn, alias olè máa ń fún.
Yorùbá ní tàǹgà o.
Alias olè máa ń fún ọmọ tó bá ní gbọ̀ràn. Olóyè, alias olè máa ń fún ọmọ tó bá ní gbọ̀ràn, tó bá gbọ̀ràn.
Ọmọlúwàbí.
Ẹ ṣé. Kí ni ìtumọ̀ ọmọlúwàbí?
Ọmọ tó gbọ́ràn, tó dẹ̀ jẹ́jẹ́.
Àwọn Christian ní wọ́n ní ọmọ tí nú àbí kì í sọ ọmọ tí nú àbí, ọmọ tí lúwa bí. Ṣé lúwa yẹn olóko wọn bọ́lẹ̀ láti orí òkè yẹn náà fi bẹ̀rẹ̀ lù yìí. Gbàtán bẹ̀rẹ̀ lù yìí, wọn ní bàbá wọn ní ìyá sẹ́yìn pé omi ti gbé ogun wọn lọ. Tí wọ́n sábà pé bàbá lúwa ni bàbá mi, oníyá mi sìn, àwa lọmọ tí lúwa bí. Nǹkan tó ń jẹ́ ọmọ lúwa bí nìyẹn. Nǹkan tó ń jẹ́ ọmọ lúwa bí nìyẹn. Ṣùgbọ́n gbà tó fẹ́ yí wa mọ́lẹ̀ náà wọ́n máa ń Gbogbo àtọmọ́ nú àti ajẹ́, àwọn náà wá jìtàn tiwa, wọ́n lọ rí pákéjì, wọn á ta padà fún wa.
Ẹ rí i pé nú àyàn ọ̀jẹ̀mọ́ lúwà.
Kò ju yẹn lọ. Àwọn ilé wa gbòòrò gan, Ife Oyèlágbò gbòòrò gan. At a point, this place could no longer contain them. So wọ́n wá gbé nǹkan tá ń pè ní, tá máa ń pè tí ó yẹ pé policy.
Mo wà nulẹ̀.
They came up with an expansionist policy, alright?
Mo wà nulẹ̀.
Pé ah, there's a need to expand. A gbọ́dọ̀ níbo ni gbogbo ilẹ̀ wa dé gan? Ṣé wọ́n kàn wá bí wọ́n kàn sáà fáwọn sọ àwọn tí wọ́n tiẹ̀ mọ́ bí tí wọ́n kàn sọ ti fa.
Ilẹ̀ yẹn gẹ́ dé.
Níbo ni ilẹ̀ wa dé? Ifá ló wá ṣàlẹ̀ fún wọn pé ilẹ̀ yín ẹ lókun o, ẹ lódò Ọ̀yà. Torí gbogbo táìmì yẹn, lára àwọn 401 yẹn, àwọn bíi 200 ti kúrò ńfẹ̀, like Ọya, like Agẹmọ. Agẹmọ ti lọ Jẹ̀bú. Àwọn òòṣà kan ó wà kó 201 nífẹ̀ẹ́ dé ní mo ṣe ń bá yín sọ̀rọ̀. Òòṣà 201 ní wọn lè lọ wà So lára àwọn tó ti lọ ní Ọya wà.
Ìyẹn ò ní rọ́nù.
Wọ́n ṣe lára àwọn tó ní wọ́n tó wá máa wà pé níbo ló lókun lọ, níbo lọ sàrà gbà lọ, níbo lọ Ọya dúró sí? Ifá ló wá tó àṣírí pé à ṣe bẹ́ẹ̀ mo tilẹ̀ yín dé.
Ẹ máa lọ síbi omi oníyọ̀, ibẹ̀ lolókun sápamọ́ sí. Kò lẹ́sìn máa rí pé olókun ló máa ń bọ olókun.
Gàgàtúà, ẹ ṣe kíákíá tó ní bàbá ṣé yín.
Now Ẹ máa lọ síbẹ̀, ẹ máa lọ síbi odò Ọya, ibẹ̀ ni Ọya lọ sápamọ́ sí, nítorí pé Ọya lọ dúró síbẹ̀ náà sí ń pè ní odò Ọya. Bẹ́ẹ̀ ni tó ti ń sìn òkè báà láti wá fẹ́ débẹ̀, ibi ẹ̀ máa jìnnà gan wá lókè. Cataract, nǹkan tó máa ń pè ní cataract, òun ló ṣe Odùduwà, òun ló ṣe Ọlọ́fun. Kì í ṣe gbójú yẹn fọ́ completely. Wọ́n wá ló dà ọmọ ẹ̀jẹ̀ tó bá lọ bómi oníyọ̀wá, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ ọmọkùnrin kan, ó gbọ́dọ̀ jọmọ ìgangan ló gbọ́dọ̀ bu wa. Ó wá ń kọjá lọ níwájú lẹ́nu gẹ̀rú géètì ẹ̀kọ́ gba olè. Àwọn olóyè wá rí àwọn àgbàgbà wá rí ọwọ́ ẹ̀, ọmọ ẹ̀ ọwá ń tiẹ̀, Ajíbógun lórúkọ ẹ̀ jẹ́ Ajíbógun, ọmọ ẹ̀ ọwá ń bí tó fẹ́ kó ju bàbá ẹ̀ là, tó fẹ́ kó ju bàbá ẹ̀ tó máa lọ bomi ní ìwà máa lọ bu wa. Wọ́n wá rán lọ sí ó lọ bu sẹ́rí ọwá ń bí yẹn ló jẹ́ ọwá. Òun náà fi pe ẹ̀ tó bu òkun ẹ̀ ní ọwá. Ó bu okun yẹn sẹ́ńgbà tó débẹ̀ yẹn, ó ló bí wọ́n yẹn ń bẹ́ o, wọ́n ṣe oríṣi nǹkan fún un. Ibi tó dúró sí lọ́hùn náà pè ní ẹnu ọwá lẹ́kọ̀ọ́. Ta ló mẹ́kọ̀ọ́ dáadáa? Sẹ́nu ọwá wà lẹ́kọ̀ọ́?
Wà lẹ́kọ̀ọ́ ọba.
Ṣẹ́gbẹ́ ìtàn wa tá bá sọ̀tàn 20,000 years ago, ẹ sì máa rá àwọn traces tó yẹ pé ẹ máa tó máa mú evidence jáde. Ọbọ̀kún, kí ló sì máa ń pè ní Ọbọ̀kún? Ọwá tó lọ bu òkun wá. Wọ́n wá kò tí ì parí, wá ní Ọbọ̀kún Àtàkùnmọ̀sà àbí Ọwá Ọbọ̀kún Àtàkùnmọ̀sà, ọwá ẹni tó bu òkun tó ti òkun mọ́ ọ̀sà.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o. Ọwá tó lọ bu òkun tó wá ti bí òkun mọ́ ọ̀sà, ó tán. Ọwá ló discover òkun, òun ló tún discover ọ̀sà.
Ìran wa ò ní parẹ́ láéláé.
Àṣẹ Olúwa mi.
Ẹni tó bá ní ìran wa parẹ́ yọ parẹ́ tí.
Àṣẹ. So kẹ́lẹ̀ mọ̀ pé kóyìnbó tó gbé research wà láwa gan ti láti ní researchers lọ́dọ̀ wa láti mọ̀ nǹkan tó ń pè research. Ọwá ló discover òkun àtọ̀sà. Ìgbà ló ti ń jẹ́ ọwá òkun, ọwá ọmọdé ìwá tó lọ bu òkun tó ti bí òkun mọ́ ọ̀sà. Ajígbógun gangan lórúkọ ẹ̀, kì í sọ wá alias lọ wá tó kọ́ pé ọmọdé ọwá ń bí. So ìgbà tá àwọn ló wá bẹ̀rẹ̀ sí, àwọn ló wá wọn kì í tá máa ṣe ni pé ẹ̀yin báyìí, ẹ̀yin báyìí, ó yẹ máa lọ bẹ́ẹ̀ ṣe ń lọ. Tá bá ti kan odò kìíní, odò kejì, odò kẹta, ìbẹ̀rẹ̀ kẹ́ dúró sí. Ó yá, wọ́n á gbé fàjọlẹ̀ odò àjáde, odò bàbá òkè, ẹ̀yin báyìí máa lọ náà. Tá bá ti dé bàbá tí òkè tó kì sílẹ̀, ìbẹ̀rẹ̀ kẹ́ dúró sí. Ẹ̀yin báyìí máa lọ, máa lọ bá tẹ́ bá dé báyìí tí wọ́n máa fún ọ ní sign tó máa rí, tó máa mọ̀ pé bí ló yẹ káwọn tó sí. Bí Ifẹ̀ sí bẹ̀rẹ̀ sí spread ṣẹ́kẹ́ báyìí. Now ọmọ kan wà Jẹ̀gbẹ́ Ọdẹ́dẹ́ alias Ọ̀rànmíyàn. Ọ̀ràn tí mo dá èèyàn ló jẹ́ Ọ̀rànmíyàn. Ọ̀ràn tí amúkọ́lá wílò, èmi ò mọ̀ ọ̀ràn tí tẹ́nìkan dá tó ń pè ní Ọ̀rànmíyàn, but ọ̀ràn tí mo dá ìdá, ọ̀ràn tí mo dá ẹ̀ ó yàn lójú Ọ̀rànmíyàn. Orúkọ ẹ̀ gan ni Ọdẹ́dẹ́ Jẹ̀gbẹ́, ọmọ líle pàkó lè tán yányán.
Ọmọ ilé ìtura ti pẹ́.
Ṣùgbọ́n ṣe cornerstone
Ọmọ líle
wá lé nìkan, ó lè wá wúlò ẹ̀mọ̀ kéèyàn le ó wá wúlò.
Ó tún wúlò fún bàbá wa òòṣà.
Ibi tó bá le náà máa ràn. Tí ibìkan bá fẹ́ dàrú, ó náà máa fi kó lọ tù. Tí ibìkan bá dẹ̀ tó náà fẹ́ dabẹ̀rù náà fi yá lọ fọ́. So ìgbà tí àwọn ìgòdòmígòdò tílẹ̀ wọn tó rújú pọ̀, wọ́n wá dífá, wọ́n wá sọ wọn pé àdí tí ẹ fi ní sinmi pé ẹ ládé, kò sáṣẹ adé nìyí, ẹ lọ gba àṣẹ adé. Ibi kan so ní ẹ̀dẹ́ ti ń gba àṣẹ adé, ibi ìlú gbọ́dọ̀ débi. Ìyẹn ní Ògìso tó bá rán àwọn èèyàn wá pé kán wá gba àṣẹ adé ní Ifẹ̀. Nígbà tán dé, àwọn fẹ́ báwo tára àwọn ọba rán Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn wọ́n ló máa lọ fún wọn ní royalty mẹ́rin. You are going there to establish royalty. Wọ́n máa lọ dé wọn ládé, ló máa lọ establish wọn pè ní ọba. Àwọn òǹjọba ń bẹ̀, leader lásán náà ní Ògìso dẹ̀ ní leader wọn. Ṣe pé ibi tá dé bá wà, ṣe máa wà ń bẹ̀, a máa tùbà, a máa túṣẹ, wọ́n á ṣòro, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ìgbà tọ́nà mi wá débẹ̀, ṣẹ̀kẹ́ ẹ̀ pé mo tún sọ̀tàn bí ilé ìjọba yìí, wọ́n wá change orúkọ ẹ̀ kó ní Oyèlágbọ̀n, change sí Ifẹ̀ Àkànlúbẹ́. Kí ni tí wọ́n fẹ́ Ifẹ̀ Àkànlúbẹ́? Ó yẹ kẹ́ mọ̀ Ifẹ̀ Àkànlúbẹ́ ni pé Ifẹ̀ ó ń kan ìlú bẹ́bẹ́ tó ń dá Tó ń dá ìlú lẹ̀ kéékèèké.
Tó ń dá ìlú lẹ̀ kéékèèké.
Ìtumọ̀ fẹ́ Ifẹ̀ táwa lé ní Ifẹ̀ Àkànlúbẹ́bẹ́ ni. Ìgbà tọ́nà mi ò débẹ̀, Ọ̀rànmíyàn wá fẹ́ ọmọ kan, ọmọ Ògìso yẹn ló fẹ́. Ó wá bí ọmọ fún un. Ọmọ yẹn wá jẹ́, nítorí pé nǹkan iṣẹ́ tọ́rọ̀ mi ò lọ ṣe, ó rí ṣe.
Ọwọ́ ẹ̀ka ṣe ọwọ́ ẹ̀ka Ó wá sọ ọmọ ẹ̀ ní ọwọ́ mi ká.
Kásẹ̀ tán fún un.
Ṣé ń gbọ́ sá?
Ẹ jẹ́ kán wọlé alájà. Ẹ jọ, ẹ jẹ́ ká alájà wọlé.
Ẹ jẹ́ kàlájà wọlé.
Kọ́ má bínú, kọ́ má bínú. Ká lè control crowd yẹn pọ̀ gan.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kàlájà wọlé.
Tábà ṣe bẹ́ẹ̀, tábà ṣe bẹ́ẹ̀, ẹ wú ẹ ṣe sọ ẹ̀ báyìí. Ká wá sọ pé gbogbo àwọn àǹtá yẹn.
Ah, yóò lágbára.
So ìgòdòmígòdò yẹn ó wá sọ lọ́wọ́ mi ká. Torí iṣẹ́ tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ ló ṣe ṣe pàtàkì ká sọ gbogbo kìíní.
Gan gidi.
Tẹ́ bá ń sọ̀rọ̀, you must be talking with authority.
Ìyá sọ With confidence.
Ẹgẹ́ nísìn tẹ́ bá ní kẹ́ ẹ sọ túmọ̀ Ifẹ̀ Oyè lágbẹ́ ti mọ̀, Ifẹ̀ Òdáyé ti mọ̀, Ifẹ̀ Àkànlú bẹ́bẹ́ ti mọ̀. Sẹ́rí ìgòdòmígòdò yẹn ìlú ni. Ìgbà tọ́rọ̀ mìíràn wá débẹ̀, Ọ̀rànmíyàn wá fẹ́ wọn ó
Sọ́rí Ọ̀túnba, ìgòdòmígòdò yẹn ó wà sáìdì ilẹ̀ Yíbo.
No, Benin.
Abẹ́ sáìdì Benin.
Benin gangan.
Torí ìtàn kan táwọn arábẹ̀ yẹn máa ń pa, ẹ ti rí nǹkan tẹ́ máa fi ẹ máa rí, ẹ ti rí nǹkan ẹ ti rí nǹkan tẹ́ máa fi ṣe bá rántí gbà kan báyìí, ọba wọn ó bá ní ìṣàwọn olóyè kan láàfin ẹ̀, nítorí pé mo kọ́ àwọn olóyè lẹ́kọ̀ọ́ bí ó wá dùn pé ó jẹ́ pé ọmọ kékeré ló ń kọ́ àdúgbò yẹn lóyè.
Wọ́n máa ń pa ìtàn múra kankan. Tẹ́ ẹ̀ mọ̀ kankan. Oyè tó yẹ kẹ́ ìtàn tó yẹ kẹ́ mọ̀.
Torí àwọn gbà táwọn yẹn wá ń bo lẹ́kṣọ̀ wọn ní gbogbo eléyìí, ó wá dùn bàbá yẹn pé ah, eléyìí kékeré ló ń kọ́ ẹ̀yìn olóyè mi, ìdí tó fi bá tó ní tí ó jí pẹ̀lú yẹn. Ṣe rí ìgbà táwọn mìíràn wá sọ ọmọ ẹ̀ ní ọwọ́ mi ká, Ifẹ̀ wá ní ah, ọmọ yìí ó ti pẹ́ ǹta tó ó ti lò bí ọdún bíi 15 years, máa bọ̀ lé ambassadorial assignment. Kí ló máa yẹ the recall you are Ọ̀rànmíyàn was on an ambassadorial assignment. So nígbà tó when the mission was accomplished, Ifẹ̀ now recalled him back home. So nígbà tó wá ń bọ̀, ó wá fún wọn ní ọmọ ẹ̀ ọwọ́ mi ká yẹn, wọ́n ti ń pè ní ewé ká lédè tiwọn. Ó wá install, wá ní kán install ẹ̀ fún un. Ó pàṣẹ pé tó bá ti ń lọ sùn, ọmọ ẹ̀ ní kẹ́ install kẹ́lẹ́ máa forí balẹ̀ fún ìlú, máa bẹ̀rẹ̀ sí túbà, á máa tù sí àgbà iná ti ń dádé. Ó ló jẹ́ pé Ewéka ni first ọba of Benin. Ó dẹ̀ bí wá jẹ́ pé gbogbo ẹ̀ tó bá jọba ńlẹ̀ Benin, ọmọ Ọ̀rànmíyàn ni. Ọba tó wà ńlẹ̀ Benin lẹ́nu kò rújú, kò ní òde parọ́, ó lọ́mọ Ọ̀rànmíyàn lòun, ó lọ́mọ Odùduwà dẹ̀ lòun. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn tó yé yín sí. So bílẹ̀ Yorùbá ṣe bó ṣe pé bí bẹ̀rẹ̀ sí ṣe rí, a lọ sí Uganda láìpẹ́ yìí ní last year. The president, Yoweri Museveni, hosted us. So Museveni wá sọ fún wa pé there is a tribe tó ń fẹ́ kí bàbá rí nílùú òun. Wọ́n pe tribe yẹn ní Luo, Luo, Luo. Ẹ máa gbọ́ sí o. Ṣẹlẹ̀ àwọn ọba, image àwọn ọba tó jẹ yẹn, òòṣà kan wà, mi morúkọ òòṣà yẹn. Kí ló òòṣà tó máa ń yọ sí ọ̀nà lójú àlá yẹn, tó máa ń jáde sí ọ̀nà lójú àlá? Ẹ mẹsẹ̀ bá mi bèrè náà, òòṣà ojú àlá yẹn, tó bá rí ìbílẹ̀ bá mi bèrè lọ́wọ́ rẹ̀. Òòṣà yẹn, tẹ bá fẹ́ bẹ́ẹ̀ ṣe wà ní tẹ bá fẹ́ rí ẹ̀ tó ń jẹ́ aládìkún gangan, ẹ fẹ́ rójú ẹ̀, òòṣà yẹn lè máa ó wà lára fún àwa la máa sọ gbogbo nǹkan wa, àwa la sọ gbogbo nǹkan wa nù. Ó wà lára 401 yẹn. Ẹ kàn ní láti consult ẹ kẹ́ ẹ gbogbo tó wáyé kó ṣe aládìkún gangan máa jáde sí yẹn, máa rí tẹ máa sáré yà bó ṣe rí. Òòṣà yẹn náà lò tọ́ fi píkì fún fèsì gbogbo àwọn tó jẹ.
Ní Uganda.
No, ní bíbá yìí. Ṣé wàá nígbà tá a lọ Uganda yẹn, mo fẹ́ sọ̀tàn Lúwo. Lúwo lẹ́yìn wò yìí, Lúwo ní obìnrin kan tó jọba. Bàbá yìí wá sọ fún wa pé president yìí sọ fún wa pé ah, òun fẹ́ kọ́ òní ráwọn èèyàn òun bíbá pé wọ́n ti kọ́kọ́ máa ń yọ̀ lẹ́nu pé Nàìjíríà làwọn ti wá, pé south western part of Nàìjíríà làwọn ti wá. Òun ló bí ìyá tó bí Adékọ́lá ní Adékọ́lá Tẹ̀lú tó jẹ́ the first Olúwo.
Kó tó di pé ìtì ń sẹ́nu wòròwòrò débẹ̀.
Ọmọ ẹ̀ lọ́wọ́ lọ tẹ olótẹ Ìwòdó. Ṣùgbọ́n nǹkan tó ń sọ fún wa ni pé àwọn ìmárùkù nìkan ni ó bí rárá, ó láwọn ẹ̀gbọ́n. Ṣé wàá láwọn ẹ̀gbọ́n ẹ̀ ńgbà tó ìjọba tán, gẹ́gẹ́ bí ìtàn tán sọ fún wa lọ́hùn-ún o, wọ́n ní ìgbà tí àbúrò bàbá àwọn jọba, inú wa bí àwọn bàbá àwọn méjì làwọn bàbá àwọn tó kù yẹn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì, àwọn àkúsí àwọn máa lọ máa tẹríba fún ọmọ yìí.
Ẹjọ́ ariwo pọ̀.
No, kẹ́rí ìyá ìbímọ, ok, ó wá fọmọ ẹ̀ jẹ ọmọ ẹ̀, ó bí Adékọ́lá Tẹ̀lú, ó wá fi jẹ Olúwo. Inú wa bí àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé kí a máa máa tẹríba fún ọmọ wa, ọwọ́ abínú kò fẹ́ àwọn bá lọ tẹ ìlú ìlú.
Ní Uganda.
Síbẹ̀ yẹn ni, síbẹ̀ yẹn ni. Ẹ ok.
Ibi tí bàbá wà ní.
Ẹ ó dàbí ẹ̀ so yẹn sìn, wọ́n á lọ tẹ̀lé ìlú yẹn náà, wọ́n pè ní Luo tribe ní Uganda. Wọ́n kàn yọ W yẹn fún mi. Mi ìfẹ́ mo ń tà láti kanjú ooru mú wa. Ṣe ẹ side yìí, this will also tell us báwa ṣe ń ṣe democracy àti management àti leadership kóyìnbó tó dé rárá. Tẹ bá wo bíbá àwọn Ọọ̀ni council yẹn wò yìí, mẹ́jọ lápọ̀tún, Mẹ́jọ lápò, ṣùgbọ́n gbà láyé ìgbà wáṣẹ̀, mẹ́sàn-án péré ni wọ́n, Ọọ̀ni àtàwọn 10 àtàwọn mẹ́jọ. Tẹ́lá mẹ́jọ yẹn kó ìkìlà bíbá ìṣe ó wà very important.
Mẹ́rin máa wà lọ́tún, mẹ́rin máa.
Irọ́, àwọn mẹ́jọ yẹn, they were contemporaries of Odùduwà. Àwọn tó rẹ́sì wọlé Odùduwà tó Odùduwà subdue tó wà.
Oòrùn tún dé, ó ní ìwọ́jọ́ àjọ ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni o. Ògo oòrùn, kò sí ẹmọ adarí wọn kankan tó máa gbójú sókè báyìí tó máa wojú ògo oòrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí oòrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wò lójú lótùfẹ́ náà ni. Ògo oòrùn tó wà lọ́tọ̀, ọmọ aráyé lè fọwọ́ gbogbo ẹ̀ lójú. Òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni. Tálẹ́ bá lẹ́ báyìí, òṣùpá ló máa lé déédéé ni, òun máa dá dúró, ògo wọn á yọ kedere, gbogbo àgbáláyé ló dẹ̀ máa ń rí. Kò sẹ́ni tó fọwọ́ gbogbo òṣùpá rí láyé, ọmọ aráyé ò ní fọwọ́ gbogbo ẹ̀. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ́wọ́. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ, ò ní ṣì sọ, ò ní ṣì ṣe, ò ní ṣì wí, ò ní ṣì fọ̀, ò ní ṣì lẹ̀tẹ̀. Gbogbo ayé ò ní lù fún ẹjọ́. Gbogbo àdáwọlé àmàyọ̀ ṣe. Ayé á máa gbà fún ẹ, oṣù á gbà fún ẹ, àjẹ́ á gbà fún ẹ, lẹ́bọ̀lóògùn á gbà fún ẹ, àwọn tó nílé ayé á gbà fún ẹ, àwọn onílé á gbà fún ẹ, torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjìrì ló gbé dání. Àwọn aláṣekù wọn á gbà fún ẹ, gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ wọn á gbà fún ẹ. Ọ̀nà àtúbọ̀ máa là, gbogbo ayé ò ní lù fún ọdún àti gbogbo àwọn tó kọ̀ wọ́rí pẹ̀lú ẹ, gbogbo bí tẹ́ bá dáwọ́lé, ọ̀nà yẹn àtúbọ̀ máa là sí. Gbogbo àwọn tó kọ̀ wọ́rí pẹ̀lú ẹ tó ń jẹ́ kó ń jẹ́ Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, àwọn náà ò ní ṣiṣẹ́, wọn ò ní ṣìjẹ, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìfọ̀, ẹnikẹ́ni ò ní gbà ṣe wọn ṣe. Wọ́n ṣe nígbàgbọ́ nú ẹ, ọ̀run á nígbàgbọ́ nú àwọn náà. Gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi jẹ́ èèyàn láyé, Ọlọ́run Olódùmarè á máa bá mi pèsè fún wọn. Nǹkan rere tẹ́ gbé lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ òjíire, sùúrù la máa fi gbà á o, sùúrù la máa fi gbà á o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Agbẹnipa ò ní gbé wa pamọ́, agbẹnipa ò ní gbé àwọn ọmọ wa pa. Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn ẹni bí tó wà nínú gbogbogbò wa, àwọn onílẹ̀ àwọn bá wọn tì wọ́n síta. Lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n máa parẹ́ máyé lára ni. Àwa Ọlọ́run Olódùmarè máa gbé ògo wa ga sí. Gbogbo àdáwọlé wa máa yọrí sí ire. Gbogbo tí mo wílé ní àwa rọ̀ wọn fún wa. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àríbẹ̀ o. Tó o balẹ̀ ó dàṣẹ ní àṣẹ àgbà. Ó ti ṣe é ṣe fún ẹ o, ó ti ṣe é ṣe fún ẹ o, a máa bá mi ṣe é ṣe fún ẹ.
Orí aláṣẹ ọ̀run. Orí aláṣẹ ọ̀run. Bẹ́ẹ̀ fi kú sí áfí. Bẹ́ẹ̀ fẹ́ já sí áfí. Òpó òní àti ìrìgì mọ́lẹ̀. Aboyúnlé wọn máa bí tìbí tirẹ̀. Àkànfẹ̀ wọn tọ́ wọn làbọ̀sùn. Ayé ní sọ́sọ́ ní gbogbo. Olúgbó wọn kì í kọ́ wọn alákẹ́dún. Ìyẹn kọ̀kọ̀ kì í kọ́ wọn odò. Ayé òní kọ́ yín o. Olú ọ̀rọ̀ mi ológi ogi òní àpò mi. Ẹlẹ́bẹ̀rẹ̀ jẹ̀gẹ̀ lápò àbàtà. Ẹ̀fúùfù gbárawé lákòdò tó sà. Lọ́kùnrin lóbìnrin ọmọdé àgbàlagbà ló jí tó péré níbi kẹ́ bá ti mú mi kó má gòdì inú wọn. Kẹ́pẹ́ láyé bàbá. Kẹ́ẹ̀dá gòkè lálẹ́ ẹ̀fẹ̀. Sígun àwo òsígun. Ìsígun àwo òsígun. Òdìdẹ̀ fìrìfìrì àwọ̀ ẹ̀fẹ́ ègígun. Akínlọ́dúnjà títí ó lọ sóde lọ́dún. Fàlàfọ̀ kíjà lọ sóde àlà. Fọ̀kí fàlájà lọ sóde ọ̀kín. Àwọn ilé ìlú àjà nígbà kìlú àjà nígbà tó báyìí náà ò ní bá ṣe mọ́. Ọwọ́ mi inú alágbàdì ẹ̀gẹ́ oko. Ìlàkọ̀sùmọ̀gbà kó kún ọkálá máa sìn. Ọba ọlọ́yẹ̀ ọ̀rọ̀ mi kọ̀. Àjàkálẹ̀ dáadáa. Kákòtì. Kákòpín. Kálọ́bọ̀ ọtún láti ṣe. Ìlànà pé lẹ́fẹ̀ẹ́ ilé-ìfẹ́ ní bàjẹ́ gbà tí yóò. Wọ́ọ́rí aláṣọ. Wọ́ọ́rí aláṣọ. Wọ́ọ́rí aláṣọ. Bá mi.
Náà pè lẹ́lẹ̀ ọkùnrin pé làápò ògún, ọkùnrin tí níbi abẹ́ làápò òrìṣà oko ẹlẹ́fẹ̀ẹ́ papọ̀ ń bẹ́gbẹ́ ìdílógún sọ̀tá inú àgbà ẹ̀jẹ̀ ni wọ́n kú sí ilẹ̀ lọ pa wọn. Ẹ̀dákẹ́rẹ́ ẹ̀yẹ̀kẹ́yẹ̀ tó bá ti bá yín sọ̀tá, tó bá ti bá yín odi, ikú yà ni kó kú o. Ẹ̀dákẹ́rẹ́ ẹ̀yẹ̀kẹ́yẹ̀ tó bá ti wá máa tàpá sí orírun yìí, ọ̀sẹ̀ àlọ́nà abilikọ̀ bájà kó bá lè fẹ́ bí wọ́n o. Àwọn sápákí, àwọn sàpárí gidi dànùdànù ìyẹn òdú onídà bẹ́ẹ̀ máa lórí gẹ́gẹ́ igi dúdú olúfẹ̀ tí mẹ́jẹ akọni sàràsà ògbẹ́ tó bá ti tàpá sí ibi orírun yìí ká má mẹ́jẹ wọn o. Kẹ́ ẹ ṣẹ́gun ọ̀tá, kẹ́ ẹ ṣẹ́yìn odi, ọ̀tá àkọ́kọ́ èyí ni kẹ́ ẹ ṣẹ́gun wọn, ọ̀tá àkọ́kọ́ èyí ni kẹ́ ẹ ṣẹ́gun wọn, amọ̀nisẹ́ ni kẹ́ ẹ ṣẹ́gun wọn. Wọ́n lọ gbọ́ ẹyẹ ní forí lánàá, babaláwo ní ṣe bí ojó bí ojó, oníṣègùn ní ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní bí àgbọ́dọ̀ nà. Àdúgbò fún ọmọ ajé balẹ̀ ó kó sẹ́rù sẹ́rù ọ̀rọ̀ ìṣùwọ́n wa tàṣì. Oníṣègùn lójú tó perí níbi ọba àlú ní orí ni kó pa ń jẹ. Ilẹ̀ lórí ilẹ̀ tó fi paná, orí ni kó tiẹ̀ pa. Wọ́ọ́rẹ́ aláṣẹ ọ̀rẹ́, wọ́ọ́rẹ́ aláṣẹ ọ̀rẹ́, wọ́ọ́rẹ́ aláṣẹ ọ̀rẹ́. Ìgbó yèké ọ̀tàgbáko àwòrán wo nínú rọmọ ṣẹ́jú adúgbò ìlú àjànà ìjọ tí wọ́n fọjọ́ kúrẹ̀ dápẹ́ kí oníwọ́n ni wọ́n pa èké ni wọ́n ṣe ìgbíkiri kó fẹ́nu bẹ́ẹ̀ gún bí sẹ̀kọ́ bá ń para tó ń fàrókò yẹ ẹ̀rọ kó sì mẹ́ dìde ìjì kíjà kó tàtòrì ayé òní sí ń di ó. Ẹ ẹ báyìí ẹ máa tẹ̀ bàbá lé. Wọ́n nípa abìdí pọ́n ẹni ẹ abìdí ẹ ọ̀pọ̀tọ́ pìtì ó kún ogun òjé, ọ̀pọ̀tọ́ pìtì ó kún ogun òjé. Àwọn oní ọlọ́fin lọ́kọ́ ọlọ́fin jọ́ lọ́fin lójú rẹ̀ sábà wọlé ayé mọ lórí ọdún olúkẹ́ ẹ bá wọn dún ọdún olóyè ẹ bá wọn lọ ìkẹtẹ́pọ̀ ìfẹ́ gbólé ẹni fàgbèrè lẹ́ báyìí. Ẹ kú lẹ́mí ẹni ní gbogbo ọdún.
Àbíjọ́ Ògún Sàkàsíkí.
Àkàndá ti tani lẹ́rí, Àkàndá jọba ìlú tó mi ní o. Babátúndé jọba ìlú tó mi ní. Òkèrè wo bínú, ìlẹ́kẹ̀ bínú. Babátúndé jọba. Adéyẹmọ, ọ̀rẹ́nu àkádí ọmọ àkúsàbà, Àkàndá ọmọ Rísíkà, ọ̀nàbọ̀dé, Àkàndá ọ̀nàbọ̀dé, Àkàndá di bàbá, Ádìtẹ̀kiri, Babátúndé di bàbá Ádìtẹ̀kiri. Obìnrin dìtẹ̀ títí wọn ò rí gèlè wé sórí, ọkùnrin dìtẹ̀ títí wọn ò rí fìlà dé sórí. Babátúndé di bàbá.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹjọ́ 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 àti màdá àti wálé ẹ̀dá ẹjọ́ ẹjọ́.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
a ò bẹ́nikẹ́ni
Lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́.